Má ṣe ọ̀dájú òbí o torí ọmọ.
It's Omega.
Òbí bá kóra wọn, ó màmá kó bọ́mọ màmá ní. Torí ọ̀la ọmọ màmá ní. Ẹ ò tọ́jú ọmọ, ẹ kọ̀ mọ́ sílẹ̀ òun ẹ̀yìn gan lọ dájú òbí o. Àwíkọ́gbọ́n bẹ nínú ayé, iṣẹ́ ń bẹ lọ́wọ́ òbí láti ṣe. Kò lè ṣe kíjà ó máa ń wà ó. Tíjà bá ń bẹ káyà sọ́kótán, tó bá di káyà gbọ̀n tún kọ́kọ́ gbòòsì, ó máa ń padà kó bọ́ ọmọ ni. Òbí bá kọ́ra wọn, òbí bá kọ́ ẹni yóò fẹ́ ní tọ́, ẹni yóò fẹ́ níbí, ẹni yóò fẹ́ ní pé kì í dákú. Ara mi ṣe ń rí ẹwọ ọmọ tí kò lẹ́nìkan. Irú wọn ní ọmọ lásán, irú wọn ní ṣohun tí ó dáa ṣe ń ra irun. Òbí bá kóra wọn, òbí bá kóra wọn, bọ́mọ màmá ní. Òun kò bọ́mọ ní ọ̀la ọmọ màmá ní. Ẹ ò tọ́jú ọmọ, ẹ kọ̀ mọ́ sílẹ̀ òun ẹ̀yìn mọ́ lọ dájú òbí o. Ẹni tọ́ ọmọ níjèrè ọmọ, ẹni tọ́ ọmọ òun ló máa mọ ohun ọba ṣe sílẹ̀ lẹ́ni o. Lọ́hùn là ó dé bá lọ́la ìgbẹ̀yìn rẹ̀ ọ́. Òbí bá kóra wọn.
Ó yọjú ẹ, ó yọjú wà. Tani? Ó yọjú wà. Ó yọjú wọ̀ mí. Ó yọjú wọ̀ mí. Láàrin ó sọ bíbẹ̀. Kí ló ṣe bẹ́ẹ̀ láàrin?
Ọmọ mo fi tẹ̀lé mi.
Ta ló lè wọ́n bí? Ẹ tẹ dáadáa. Ọmọ mi. Ìwọ obìnrin láàrin òru, kí ló wọ́n ṣe bẹ́ẹ̀?
Mo dúró mi.
Dúró, kí ló ń ṣe? Ojú àbò ń ṣọ́ mi.
Mo sáyọ̀.
Kí lorúkọ ẹ?
Sarah lórúkọ mi.
Sarah lorúkọ ẹ. Kí ló ń ṣe mi ta ti rí ẹ lánàá yẹn?
Long story ni.
Láàrin òru.
Ṣé mo palẹ̀ pa síbẹ̀ yẹn ṣá? Too risky.
Yes, ó risk ibi ta ti rí ẹ yẹn. Tó bá kúrò ń bí báyìí lénìí, níbo ló ń lọ?
Mi ò lọ kankan. Kò síbi tí mo fẹ́ lọ.
O ò níbi kankan tó ń lọ. Àwa lè help. On one condition.
Condition again?
Yes, one condition. Kò tí ẹ ń ṣe ẹyọ kan. Tó bá ti máa gbé ọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Ibi tá bá ní kò tẹ̀ báyìí, tó bá ti máa tẹ̀bẹ̀. Ibi tá bá ní kò dé, tó bá ti máa sá fún bẹ̀.
Mo agree pẹ̀lú yín.
Gbogbo nǹkan tá a bá sọ fún ẹ, tó bá ti ń gbọ́ sí wa lẹ́nu, I help you.
Yes.
My dear, ó likely kí n máa wálé lálẹ́. But tí n bá fi wálé, first thing láàárọ̀ láì ló máa rí.
Ó tún ti bẹ̀rẹ̀ o. Ó ti bẹ̀rẹ̀.
Eh? I know, you know I love you.
You know that I love you too.
Really. That's my baby.
Yeah.
Ṣé a ti ready, sir? Òun bí mi pé ṣé a ti ready, àbí èmi ni máa pè lọ́wọ́ yín pé ṣé ti ready? Eh? Ṣé ti ready?
Bẹ́ẹ̀, a ti ready, sir. Ṣáàmà, mo fẹ́ béèrè pé bọ́lá máa kọ́ lọ lé ní, sir.
Tẹ̀ sì jẹ́ ká bọ́ sí títì náà. Ká bá bọ́ sí títì, àwọn first place tá a máa tó.
Okay, sir.
Eh? Are you people ready?
Yes, sir. Ẹ bọ́ sir, tí kà ń kọ́ sir, tó ló ní bóun ra fóònù tí máa ti ń bọ̀.
Sit down.
How far now?
The deal is done.
Yeah, I trust you.
Yeah, I believe you. I believe you. I believe you. Ìwọ ò ní get deal ẹ̀ kí n bend.
Àmọ́ ṣá o, kíní kan ló bàjá ò jẹ́ o.
Apá ẹ̀ gùn ju tán lọ àbí?
Like seriously, ó gùn jù tán lọ ni. Ah, security ọ̀nà ibi jẹ́jẹ́, ó ti wá tight jù tẹ́lẹ̀ lọ o. Tẹ́ ẹ̀ bá mọ̀ kẹ́ ẹ̀ tẹ́ yà mọ́ sí.
Forget it. Security wo ló tight? Kí ló ń ṣe ẹ́ náà? Kọ́ ní helicopter kó máa roam, kó máa search, kó máa ṣọ́ wọn. We go burst them. We go enter the place.
Na we jare, my dear. Why you dey doubt us? The deal has done already. Abi?
I trust you ladies.
But babe, how far? Ṣé a máa mú Sarah dání?
I'm with you guys. I don't learn. Yeah.
Oh, fẹ́ káyọ̀ rárá.
Yes, no.
Sit down, sit down.
Ṣé máa yọ̀ mí tẹ́tí?
Jolly just come.
Dey happy. All like.
Honorable to sure. Honorable to ṣàprópro.
Ṣàlàáfíà ni. Ṣé wàá pa? Báwo ni dé yín?
Fine, sir.
Alright. Manager ńkọ́?
Manager ò sí around.
Ah, ibo ló lọ?
Wọ́n lọ meeting.
Ok. Ẹ fún mi rò.
Ṣé room yẹn náà ni sir?
Òun náà ni, òun náà ni.
My honourable.
Èmi náà ké pé.
Honourable ńlá ńlá lọ́wọ́ mi lálẹ́ yìí o. My honourable.
Ẹ ṣe jàre.
Ṣé kàn bá yín gbé box tó wà nínú mọ́tò yẹn wá sí room?
Box wo?
The same box tó wà nínú mọ́tò of course.
Ìwọ gan lè bá mi gbé box yẹn. Màá lọ gbé nǹkan mi fúnra mi níta. Okay now.
Kẹ́hìn jára yín.
All right.
Ó rò náà wò ó láìkì ṣìnà kú.
Gidi. Ó lè lábúrò dádì òun ní báyìí.
Ọmọ mi ló tún gbé wá yìí o.
Ah!
Àwọn eléyìí mo gbé fún wọn.
Gidi.
Mọ́mí Sarah, èmi ni.
Ẹ káàsán. A dúpẹ́ o. Gbogbo ilé tẹ̀yin náà ńkọ́? Ṣé ò sí?
Ṣé o ò bá mi rí Sarah ń bẹ̀ yẹn?
Ah, Sarah. Èmi ò rí o. Ó tójọ́ mẹ́ta tèmi náà ti rí.
Ah ah. Ó ti tó bí ijọ́ mẹ́ta kan tó ti kúrò nílé ni, èmi rò bọ́dọ̀ ẹ̀ ń bẹ̀ yẹn ló wà ní. Ah. Ò rí rárá, ò tẹ̀ ẹ̀. Ọ̀gá o, irú ìrìn wo wá lọmọdé yẹn rìn báyìí? No problem. Màá pè ẹ́ later. Jẹ́ n tún pe àwọn ọ̀rẹ́ ẹ̀ kan sí méjì bóyá ọ̀dọ̀ wọn ló lọ.
Kò burú. Màá pè lórí fóònù, màá ní kó wá rí mi.
Okay. No problem, no problem. O ṣé, ah.
Kí ló tẹ wà bothered?
Ah, bọ́dà ṣá. Èmi máa bọ́dà nítorí Sarah. O tẹ̀ trust mi. Èmi kàn ń ṣe ájò bàbá sọ́mọ ni kó má dàbẹ́ ní pé mi ò tẹ̀
Better.
ìtumọ̀ better.
Ẹ̀wọ̀ ẹ̀fìn yẹn lẹ̀.
Òótọ́ fẹ́ jèrè ọmọ.
Ṣé tí ẹ̀dà ti jẹun?
Oúnjẹ wo ń bẹ̀ ló fẹ́ fún mi jẹ báyìí?
Èpè kọ́ o, tó bá ṣe ló gbà o.
Tó ṣe ṣe tí bá jẹ tìbí tán tó wá jẹ. Ọ̀rẹ́ ti yé mi. Ìwà ọmọdé yìí wọ́n ló máa pa bàbá yìí. Nǹkan wà ń bẹ̀.
Sarah. Ṣé ìwọ ò rí Sarah?
Mọ́mì, kí ló sọ pé ṣe Sarah?
Wọ́n ló tójọ́ mẹ́ta tán ti rí Sarah lé. Ṣé kò wá sí ṣọ́ọ̀bù ńgbà tí mi sì ní ṣá?
Rárá mà, kò wá sí ṣọ́ọ̀bù.
Ṣé Sarah ti rìnrìn kùnrin?
Mi ò mọ̀ o.
Ok, màá pè lórí fóònù.
Mọ́mì, Sarah ò ní fóònù.
Sarah ò ní fóònù.
Bẹ́ẹ̀ ni mà. Mo tiẹ̀ ń wò bóyá kẹ́ ra fóònù fún Sarah.
Kí n ra fóònù fún Sarah. Ó rẹ́nu ẹ̀.
Ẹ má bínú.
Lẹ́nu oṣù sàn, kí n ra fóònù fún Sarah, ṣé kí n fi salary ẹ̀ rà?
Rárá mà, ẹ má bínú.
Kò ní fóònù. Irú ìrìn Sarah wá rìn.
Lọ sọ́rọ̀dọ̀ Alájà Kúdí fún mi, kó lọ gba balance owó mi fún mi. Wípé mo ní kó fún ẹ balance o, kó dẹ̀ yà lọ́dọ̀ ìyá títí náà, kó gbowó mi.
Ṣó ṣe rí nìyẹn? Ah, má bínú.
Mi ò ṣe ní bínú. Ẹ sọ fún mi, mi ò ṣe ní bínú. Òkè láti àná tẹ́tí gbé mi wá síbí báyìí, kò wá abandon mi síbí báyìí. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ṣé logs of wood ni mí ni tẹ́ fi wá abandon mi síbí báyìí? Ah, kò dáa náà. Tó bá yẹ pé mo mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ ṣe ni, mi ò ní tẹ̀lé yín in the first place. Ah.
Ṣé mo ti ṣe ẹ títẹ̀lẹ̀ ni tó wá kan owó mi sínú báyìí? Ó dà, má bínú. Wọn náà ṣàmọ́ pé lánàá mo ṣe sáré wá sóòtẹ́, mo kàn sáré wá mú nǹkan kan ni mo dẹ̀ padà. Election tó ń bọ̀ lọ́nà yìí, wọn náà mọ̀ pé a gbọ́dọ̀ ṣiṣẹ́ ká takuntakun láti lè make sure pé a gba constituency wa. Kò possible kan kówó fún wa látòkè ká má ṣiṣẹ́ náà.
Ṣé rí, honourable, ìránṣẹ́ kan ò gbọ́dọ̀ dí ìkejì lọ́wọ́. Títí tèmi ni mo wá ṣe lẹ́wọ́n fi ti yín dí tèmi lọ́wọ́. Ah, èmi ò like ẹ o, mi like ẹ o, mi like ẹ o.
Ọ̀dà, má bínú, má bínú, mo understand. Kí ló fẹ́ kí n ṣe fún ẹ báyìí? Kí ló fẹ́ kí n ṣe fún ẹ?
Ok, nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi ni pé mo fẹ́ change mọ́tò mi.
Ok, má worry, màá tún wá fi 5 million sí fún ẹ lọ́la.
Are you serious? Thank you.
God go punish you. You dey mad.
You don enter am today. Yes. Today na today o. Yes, Mr. Honorable. Just go and give us the money and let us Because we don't have time.
Shike no.
We work with time. Where is the money?
A ní kó gbọ́ wa fún oníkòsówó. Ṣe bọ́ ìjọba ni? Ṣe bẹ́ẹ̀ kọ́ ọlọ́gbà? Gbọ́ wa fún wa.
Ẹ gbọ́ o, àwọn ò bá tìjà wa o, owó wa làwa ń gbà wá bí tàkẹ́ láì tí ìdàdàkẹ́ bá gbó wa o.
Mr. Honorable, look me in the eye. Yes, I said make you look me the mad. Eh? You see, say na green eye I get. If you change to red, my brother, where is the money?
Ó wà ní ọjọ́, ó wà ní ọjọ́.
Ọmọ yìí pa mí o.
Oya, bọ́ sọ́wọ́ ẹ̀ wá. Bọ́ sọ́wọ́ ẹ̀ wá.
Ọmọ ilẹ̀ yìí pa mí o.
Ó confirm.
Oya. Move it.
Ẹjọ́, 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 ẹjọ́.
Honorable, honorable, mo ti ṣìrì, mo ti ṣìrì, mo ti ṣìrì. Honorable, honorable, ah, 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 yeah, ah, ah.
For the past 3 years tá ti ń ṣe iṣẹ́ operation wa, àpàyàn rí. Kí ló dé?
Why? Why would you do a thing like that? For the first time, first goddamn time, my lady, wey you go follow us go operation, you kill person. Like, who does that? Eh? Wey person just be like cockroach for your eye with a mood and temper. Bẹ́ẹ̀ni. Ah, ọmọ, èmi ò rí irú eléyìí rí o.
Jọ Sarah, bí kí ló ń porúkọ ẹ̀? Ṣo lè fún mi ní just one reason to fi waste life man honourable yẹn? Just tell me.
No be you we dey talk to. You no fit talk? You dey cry, abi? Make una talk to am o.
Ṣé you dey mad ni? Come, e be like say olórí burúkú leléyìí o. We dey follow you dey talk, you dey give us attitude, you dey cry. So all those cry wey come dey cry, wetin come concern us for that one? You come now, you dey make me dey believe say as we see you for road carry you now, na mistake we do. I dey tell you o, na mistake we do o. Because mo feel pali cook pẹ̀lú irú ọmọ bá. Like for real, I no dey feel am at all.
Wo bí àwọn kì í ṣàpàyàn o, àdè kì í ṣolè o. Tí ò bá nídìí, obìnrin ò kì í jẹ́ kúmọ́lú o. Ẹ̀tọ́ wa làwọn gbà lọ́wọ́ àwọn ọmọ èèyàn. Kó lọ fara balẹ̀, kó lè mú ẹ̀jẹ̀ àwọn èèyàn mọ́. Ṣé o ti gbà bọ̀ dáa? Ìlú tí ò sófin, ẹ̀ṣẹ̀ ò sí bẹ́ẹ̀ o. Kò yẹ mú ẹ̀jẹ̀ àwọn ẹni lẹ́yìn. Mùjẹmùjẹ ní ẹ̀rí.
For honourable as I go dey cry.
Mama go dey beg pikin, pikin go dey beg gate man, gate man sef go dey beg house girl. Imagine.
Èmi náà dẹ̀ ń fi fáwọn honorable. Ṣé o mọ̀ pé ìdílé kan ló pa yẹn? Ó dẹ̀ gbóúnjẹ lẹ́nu wọn. Ah! Ó burú gan o.
Imagine. You cry. What's up, Sarah? Honestly, I'm very sorry for the insult and embarrassment. Okay? Nǹkan tó ṣẹlẹ̀ yẹn ló fà á now. Ìwọ náà máa wo ṣe rí nǹkan tó ṣe yẹn. None of us. We've never tried that before. None of us at all. And then you being the first person to do a thing like that, it took us all off balance. Má bínú anyway, okay? Sarah, mo mọ̀ wípé ó ní reason to fi pa honorable. I'd like you to tell me. Eh? Honestly, ṣorí ẹ̀, bí mi ṣe wà yìí, I can keep secrets very well. So you can always confide in me. Tó bá fi kò bí nítorí àwọn ọ̀rẹ́ wa yòókù. You are safe with me. Please tell me, jọ̀ọ́. Eh, but you know say na all these kind of things me I no dey like. All these kind of things me I no dey feel am. Ah, ah. Wetin dey worry you sef? Na only you. Ah ah. I carry all my high personality, everything come meet you. Still dey beg you, still dey, you still come dey feel like say you be, ah, na what for you o. No be say me sef I dey okay like that. I no dey okay at all. You know say I sick well well for head. So why you gonna do like this now? I dey come meet you, dey ask you talk. Anyway, you no hard, no be hard thing at all. As you no wan talk, say you wan dey mute, e good. I no go beg you, no go better for the person wey beg you say make you talk. Shebi dey hear me? Make you dey, make I dey. But make I tell you one thing, the day wey one problem go start, you go come dey believe say you wan come get one sister in me. I go chop your eye that day. Nonsense. You understand? You dey do like say na only you. Me, no worry. God go dey with you.
Ibi wẹ́rẹ́wẹ́rẹ́ tàrọ̀rá ń ṣe nìyẹn o.
But bíbá yìí wà òkè gan-an.
Ó wà òkè bọ̀ ẹni tí mo gbé fún. Wo igbó ló ti kún gbogbo bíi.
Èmi náà fẹ́ sọ bẹ́ẹ̀ because gbogbo kíní yìí ó yẹ kó ti ró.
And mo dẹ̀ máa ń fún lówó ẹ̀ dédé. But nǹkan tó ń bá fún mi nísìnyí pé mo sọ fún supervisor yẹn pé ibi nǹkan kọ́kọ́ bá mi parí, pé kó ṣe fi bí ilẹ̀, ó wá fẹ́ máa ṣiṣẹ́ mi wúrúwúrú to the answer torí pé mi ò ráyè láti wá sí site.
But bíbá yìí ó yẹ kó ró náà, ó ti dí jù.
Ó ti di nǹkan tí mo, let me just call him. Mi ò ní reason láti jẹ́ kó má ti parí ilé mi báyìí. Tí mi ò dẹ̀ ráyè wá bí mi.
Ṣé kò gbé ni?
Ó ń dún tòótòtò ní bọ̀, jẹ́ kí n rí dáa. Nọ́mbà ò lọ́nà ló mọ ibi tó gbé fóònù sí.
Ẹbí akẹlọ bá ń lé.
Nǹkan tí máa ṣe náà nìyẹn, mo mọ ilé ẹ̀, mo mọ̀ náà ẹ̀. So ilé ẹ̀ ni màá lọ ń sìn. Tó yẹ kó ti bá mi ro gbogbo bí wo ilé yẹn ń sìn. Ojú mi báyìí ni wọ́n ṣe ralẹ̀. Bí ó ti ralẹ̀ yìí ti pẹ́. Ó náà ti parí ilé yẹn ń sìn, kò tí ì bá mi parí iṣẹ́ mi torí mi ò ráyè láti wá síbi.
Ẹni tó pé ẹ̀ ní time láti wá ṣe ni. Ṣé wo la máa ní kò sí lẹ́yìn?
Ṣọ́ra àwọn oníṣẹ́ ọwọ́ yìí gan-an, Ọlọ́run ló máa ṣàánú wọn. Ẹ babe, piece of advice tí mo fẹ́ fún ẹ ni pé tíwọ náà bá ti ń rówó díẹ̀díẹ̀ báyìí, kíwọ náà rọra wá gbé nǹkan kékeré kó fi di owó mọ́lẹ̀.
Ṣé eléyìí ní kékeré?
Kékeré ni, kékeré ni. Torí pé kí ni, ìgbà ò lọ bí òrìrì, ayé ò lọ bí ọ̀pá ìbọn.
Ẹ àǹtí, I will do that.
Better for you. Ṣe gan-an kò tiẹ̀ lè sì mí wá. Wẹ́ ìlú ti wà ń bẹ̀. Ilé ti wà káàkiri, kò ń ṣe ní gbó mọ́.
Yeah.
Thanks for coming. And mo really appreciate for fún mi ní audience.
Funny. Kí ni ìyẹn wá mi?
No, ìyẹn kò ní kékeré o. Ìyẹn ò kí ń ṣe nǹkan kékeré. Ó mọ̀ pé kì í ṣe gbogbo àlè wọn máa ní luck kí Èèyàn ńlá bíi tiẹ̀ báyìí fún yàn ní audience.
Èèyàn ńlá.
Èèyàn ńlá ni ẹ o, ṣé o mọ̀ ni? You see, tùmí nínú. Mo ń rò pé tó bá ní bínú, ó máa wù mí kí I extend the friendship wa jù báyìí lọ. Like we getting closer, me getting to know you and you getting to know me.
Ok, kí ló fẹ́?
Mo fẹ́ fẹ́ gangan. Kò ń ṣe fífẹ́ ẹ ká máa ríra lẹ́gbẹ̀ẹ́ títì o. Kí n fẹ́ ẹ gangan.
Ok. Tí bá sọ pé màmá rọ̀ ńkọ́?
Ah no, má sọ fún mi pé wàá máa rò. Tóbìnrin bá sọ fọkùnrin pé wọ́n máa rò, ìgbà míì ó máa ń bọ́ sí is coming, mi dẹ̀ ní like ẹ̀. Adult làwa méjèèjì, ó ti mọ̀ mí mo mọ̀ ẹ́, ó ṣe kàn gbà bẹ́ẹ̀ kó máa fẹ́ mi. Okay, fẹ́ mi fún 2 weeks. If after 2 weeks tó bá like me, then ó lè jẹ́ kí n máa lọ.
Mo like ẹ bẹ́ẹ̀.
Is that a yes?
Mo like ẹ bẹ́ẹ̀.
Thank you, thank you. Babes, ara getting to know each other. Mo rí pé wà táwọn ọ̀rẹ́ ẹ̀ close gan. Ó máa dá kémi náà mọ̀ wọ́n. So, what about you arranging to bringing us together, like ká jọ jáde, a place of your choice.
All right, no problem.
Problem.
Yeah.
Thank you, darling. Thank you. Thank you. Oh my goodness.
Oh my God.
Actually, that is not funny.
No, Uncle Banji, you're funny. I swear, you're very funny. Uh-uh. Uncle Banji, do you smoke?
Yeah. Smoke? Oh, no. I don't.
Oh, okay.
Ọmọ ní smoking is dangerous and that smokers are liable to die young.
Oh. Yeah, so they say.
Wait. Do you smoke?
Uncle Banji, I have a pack of cigarettes here and a lighter. Obviously, I do smoke.
Oh my goodness. Wait, as yàtọ̀ sí cigarette, what else do you do? Skunk, weed, loud, loud, loud.
As long as it got smoke coming out of it, I take it all in.
Wow.
Àwọn ilé tó bá di sìgá gan á fà ẹ́ mọ̀.
But wait. Mo mọ̀ pé oníṣẹ́ tó ń ṣe. Mo dẹ̀ mọ̀ pé ó ń ṣiṣẹ́ ní company kan.
Mm-hmm.
Mo dẹ̀ mọ̀ pé àwọn tó bá ń smoke kò kí n lè ṣe kọ́ máa smoke.
Yeah.
So báwo ló ṣe ń ṣe méjèèjì papọ̀ lẹ́nu iṣẹ́ ṣiṣẹ́ wà lẹ́ smoke?
Kò ń ṣiṣẹ́ tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ now. I've been doing that job for like 3 years or more. So I have my way of doing my things. I know how to manage myself. And then besides, I hold a very, very important position in the company. So tí wọ́n bá rí mi, the job can't get done. So wọ́n ti accept me pẹ̀lú gbogbo bad habits mi. Wọ́n ní choice.
You sure know how to play your games.
Yes, I do.
Ah, Ọ̀gbẹ́ni, wait, wait, what happened? Why you dey close mark my babe?
Ah, ah. Kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ ní sùúrù, ṣé o mọ nǹkan tí mò ń bá a sọ ni?
Ah, mi ń bá obìnrin sọ̀rọ̀ ń bí ìwọ náà dẹ̀ ń bá ìyàwó mi sọ̀rọ̀, ó dẹ̀ ní kí n máa sọ̀rọ̀. Kí lẹ̀ ń sọ?
Ẹ farabalẹ̀ babaláwa gbígbóná. Ó lóun like Sarah ọ̀rẹ́ mi ni.
Say.
Okay. Àwọn méjèèjì dẹ̀ máa lọ papọ̀. Guy, this place is like my own house. She really likes Sarah.
Ah, ah. Ó tún padà sẹ́yìn.
Like, like, like.
Yeah, tí n bá like mi ni máa kún sọ̀rọ̀ ẹ̀ létí náà.
Ó dẹ̀ tí ń fẹ́ náà nìyẹn.
Hello. Ṣẹ́yìn jẹ́ ìyá àbí bàbá ẹ̀? Ẹ sọ pé wọ́n ti ń fẹ́ra just like that.
Ah ah. Àbí wọn náà like ọ̀rẹ́ mi?
Ọlọ́run má jẹ́.
You like him? Ṣé o rí pé àwọn méjèèjì máa lọ papọ̀ ni? They will look good together.
Yeah, they just click right.
Guy, tó bá ti mọ̀ bó fẹ́ fẹ́, wàá gbé súnmọ́ sí yẹn jọ sọ̀rọ̀. Time tí n bá fẹ́ wá mú babe mi, àjọ dáràn kọ̀ wá mú un náà.
Ó máa make sense bẹ́ẹ̀ ṣe mọ̀. Tó bá ti fẹ́ wá dànù, àkọ́jọ wá dànù pọ̀ ni.
Sarah, mo ti endorse ẹ.
Sarah.
Sorry, wait, wait. Why is she angry?
And that's what she dey do.
You don't mind her. Látàárọ̀ ó jáde látàárọ̀. Oorun yẹn ló pàdé. Àtìgbà tó ti dọ̀dọ̀ wa kò tí ì ríṣẹ́. Ó ń wáṣẹ́ kákàkiri ni. I'm so sorry.
Oh, ìyẹn náà tó nǹkan tó máa bí ọ̀nà. Kí ló ṣe ń school?
Banking and finance.
Oh, banking and finance, okay. Ẹni kò mú síbi, okay.
Gba CV ẹ̀ kó fún mi. I should be able to do something.
Okay. Thank you.
Oh no, everything for you girls.
Let me go on.
Sure,
You na my sure person.
Eh, now me, I be your G now.
I make you dey help me police.
Ashish is my baby.
Ẹni ò rẹ́ni tọ́, ẹni ò rẹ́ni bí, ẹni ò rẹ́ni pé kì í dákú. Ara mi ṣe ń rí ẹ̀wọ̀ ọmọ tí kò lẹ́nìkan.
Kí ló ṣe ẹ́ náà? Ṣé yàn ní wọ ìyàbẹ̀ ẹranko ni ẹ?
Irú wọn ní ọmọ lásán.
Orí ọkùnrin tó cute bẹ́ẹ̀ yẹn tó ta sí ẹ, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ tó ní brain touch. Báwo ló ṣe máa ń behave báyìí náà? Sọ fún mi. Kí ni problem ẹ̀ gangan náà? Sarah! Sarah! Sarah!
Well, máa fún ẹ ní CV kan wà lọ bá mi print ẹ. Ṣé o mọ Túndé ọ̀rẹ́ mi tó ń ṣiṣẹ́ ní That's it.
Insurance company?
Wà ló kó fún un.
Ṣé CV yín ni àbí?
Ọ̀dẹ̀ ni ẹ, ọ̀dẹ̀. Kí ni tiẹ̀ pẹ̀lú CV ẹni tó jẹ́? Ṣé mi ń wáṣẹ́ ni?
Ẹ má bínú.
Lọ́bi tí mo rán ẹ.
Okay, sir.
Wọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì mi.
Okay, sir.
Ọ̀rẹ́ mi, ó ṣe gan.
Kí ni kan náà?
At least ó fẹ́ bá ìyàwó mi wáṣẹ́ náà.
Ìyàwó ẹ̀ wọ̀?
Ìyàwó mi Sarah, of course.
Ṣé mo ti fún ẹ lọ́mọ ni? Mo ti fún ẹ lọ́mọ ń pè ìyàwó ẹ̀. Kí ló ń ṣe ẹ?
Ok, jẹ́ kí n put it anyway. Sórí ọmọ tó wọ̀n yẹn, ó jọ ìyàwó ilé mi.
Ìyàwó ilé ẹ̀, ó ti má rìn.
Ok, tó bá tó sọ bẹ́ẹ̀. Sórí Sarah tó wọ̀n yẹn, ó jọ ìyàwó tí ó bí àwọn ọmọ mi.
Ní bàbá nǹkan ṣe orí ẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ ń aspire. Ó dẹ̀ ti ń ṣe bí ẹni pé ó ti happen.
Ṣúrọ̀ ọmọ yẹn, mo love ẹ̀ gan. Mi ò mọ tí mo ṣe fẹ́ explain ẹ̀. Adúlé fẹ́ kó bá mi fẹnu sí. Ọmọ yẹn gbọ́dọ̀ gbà fún mi o.
Tó bá fẹ́ kí n bẹ fẹnu sí i, wàá gbé mi lọ sílé alámàlà lẹ́ẹ̀méje. Màá máa kà á.
Mo fẹ́ kó bá mi fẹnu sí kí n lè yí.
Ẹ̀ẹ̀méje tó bá ti accept pé wàá gbé mi lọ sílé alámàlà.
Oh, ìyẹn ló kéré jù.
Màá ṣe fún ẹ, idiot.
Tiwa,
Yes, sir.
Ṣé o feel pé girl Sarah yìí, o feel pé wà possess?
Kí ló tó sọ bẹ́ẹ̀?
Anytime tá a bá lọ fún operation, she's just always very quiet. She doesn't talk. Like, kò tiẹ̀ sí anybody tó fẹ́ mọ nǹkan tó fẹ́ ṣe the next minute.
Wò ó, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ó ṣàrí ibi tá a ti rí last time. Ó lè jẹ́ gbogbo kinní yẹn ló kàn ń rò nínú ara ẹ̀ tó fi máa ń dákẹ́ tí ò ń sọ̀rọ̀.
No now, ah, eléyìí ò ṣọ̀rọ̀ pé bóyá kínní. Eh, tá a bá wà ní àárín àwọn ọ̀rẹ́, she doesn't talk to anybody. She's not friendly. But táwa nìkan bá wà, ó máa máa ṣe, ó máa máa ṣe. Ah, ọmọ that girl na winch wa, me I dey fear o.
Kò tí ì tó yẹn, kò tí ì tó yẹn, fi sílẹ̀.
Kí ni wàhálà yín gan? Wà pẹ́ ní problem o, ẹ ní ìṣòro. Ọ̀rọ̀ náà ṣe wá ka yín lára báyìí.
But wetin we don
I don't know for you.
Knock knock.
Who goes there?
Hello.
Hey.
Hello, Angels. Debbie. My personal
My personal person.
TY.
Yes,
What's up? What's up?
I'm okay.
Baby.
How you doing?
Fine.
I love you.
Ṣé wàá okay? Kí ló ń ṣe ẹ́ bọ̀bọ̀ yìí? Kí ló ń ṣe ẹ́?
Àfi mi ọgbẹ́ni bóyá kò lọ́jọ́ kò mẹ́ẹ̀.
Lọ́jọ́ kò síbò. Ọ̀gá gbogbo yín ṣe sọ̀rọ̀
Tó ń jọ
Ìwọ dìde fún mi alájà.
Ṣẹlẹ̀ fẹ́ bá ṣé àwọn oníṣẹ́ àṣẹ ni.
Dìde.
Thank you. Thank you. Sit down, baby. Yeah, so how you guys doing? Come on, come closer to me. Come to Papa.
Ẹ jọ èyí táwọn èdè Sarah ńkọ́?
Ó wà lélẹ̀.
Sarah wà nílé.
Kí ló ní wọ́n dá ṣe nílé? Ẹ bá mi pè ìyàwó mi, ẹ jọ.
Hey, Sarah, what's up?
Sarah, báwo ni? Wá jókòó náà.
Sarah. Easy.
Oh, na the thing wey we see dey talk for shebi you dey see.
No, it's okay. Girls, girls, it's okay. Ẹ jẹ́ ká fi Sarah lẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Ẹ sọ fún wa pé ń bọ̀ mi.
Actually, èmi àti Túnjí wá sí neighborhood. A rò pé kò ní dáa ká kọjá níwájú ilé àwọn ọba ká dẹ̀ máa kí àwọn ọba. And I told her we were coming. She was about ọ̀rẹ́
Ó ti sọ fún mi, ẹ má bínú, mọ̀ pé mi wà ní yàrá, wà ní pálọ̀.
Kò sí problem, àbínú.
Èmi tẹ̀lé pé kò fẹ́ sọ fáwa ni because kó má bàa bá ọkùnrin kan.
Ah, serious.
Trust them. But one thing, one thing, one thing, mo fẹ́ sọ nǹkan fún yín.
Ọ̀rẹ́, ṣé o rí pé nǹkan kan wà strange nípa ọ̀rọ̀ àwọn ladies yẹn?
Yeah.
Like, ọ̀rọ̀ wọn mú fura dání.
Strange?
Yeah.
Mo fura dání kẹ́, how do you mean?
What I mean is, sórí moment tí a fẹ́ wọlé yẹn, ó ní àwọn discussions kankan tí wọ́n ń discuss tí wọ́n fetí kó and.
Túnjí, a lọ sílé àwọn obìnrin òun is drop. Wọ́n fetí kọ́rọ̀. No, that's not fair. Ọ̀gbẹ́ni wa, ṣé kò ń ṣe pé o tún fẹ́ mú mi bẹ́ẹ̀?
Ah, no. Mẹ́lòmíì bá wò, ìyẹn gbogbo kan ni mò ń sọ. Like, nǹkan kan wà wrong nípa àwọn ladies yẹn. Like, mo ní strange feelings nípa wọn.
There is nothing strange about them. Mo mọ àwọn ọmọdé yìí dáadáa, ọ̀rẹ́ mi ni wọ́n. Legit náà ń ṣe. Sí, wọ́n ń jẹ́ ọlọ́pàá ni. Instinct ọlọ́pàá tó wà lórí ẹ̀, òun ló ń ṣe ẹ̀ tó fi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Legit làwọn ọmọ yẹn ń ṣe o. Àdóná, ṣòro pé ó rọrùn fún mi láti bá criminal ṣọ̀rẹ́. Ó ti mọ̀ mí tipẹ́ náà. You sure know I hate a love of crime and criminals.
Oh, it's okay, it's okay. Bóyá instincts mi ló kàn wọ́n.
It is your instinct.
It's okay.
Ọ̀gbẹ́ni, ẹ wá. Wàá gbé mi lọ sí alámàlà yẹn.
Alámàlà kan.
Jọ̀ọ́ jọ̀ọ́. Officer, mo very very please now. Shout for the officer.
Ẹ̀yin bẹ́ẹ̀ ṣé rí gbogbo òṣì tẹ̀ ń ṣe yìí, èmi ò like ẹ o. Ah ah, èwo lórí burúkú gan-an, ẹ kàn ń ṣe yàmàyàmà, ẹ ṣe òṣì. Ah ah, ẹ jọ, ẹ sọ fún mi, ṣàfẹ́ dàbí àwa ni? Gbogbo orí burúkú tẹ̀ ń ṣe, ẹ stop ẹ o. Èmi ò like gbogbo yàmàyàmà òṣì yẹn. Àbọ̀ rí nǹkan tó ń ṣe yìí. Ah ah, ibo lẹ tí ìdènà tẹ̀ ń gara tẹ̀ ń gara. Ẹ ṣe ká máa lọ ni.
Kí ni sọ́bì bá wò ẹ fọkàn bá ló máa wà ń bẹ̀rù.
Ká lè sọ pé ó ní owó tí àwọn lè gbà lọ́wọ́ yín.
Owó ẹ̀gbọ́n wa ni.
Owó ẹ̀gbọ́n yín.
Owó ẹ̀gbọ́n wa ni.
Ó dà, irú iṣẹ́ wo ni ẹ̀gbọ́n yín yẹn gangan ń ṣe?
Importer and exporter ló máa ń ṣe.
Importer and exporter. Ok, then ṣé ẹ̀yin náà ẹ̀ mọ̀ yín pé kò yẹ kẹ́ máa gbé adúrú owó bẹ́ẹ̀ yẹn kiri? Ṣé kò yẹ kẹ́ lọ deposit ẹ̀ sínú àkáǹtì ni?
Ẹ mọ̀ pé irú owó yẹn, it's not ideal kẹ́ máa gbé owó yẹn káàkiri, especially lálẹ́.
Kókó ń ṣe bẹ́ẹ̀. Àwa náà mọ̀ pé kò yẹ ká máa gbé rorò yẹn bẹ́ẹ̀ yẹn ni. But nígbà táwọn ta deliver fún bọ́yẹ gbowó wá la lọ gbà. Báyé bọ́tà làwọn ọmọ burúkú yẹn wá rob wa, kò ń ṣẹjọ́ wa.
Àwa náà mọ̀ kó máa wá rob wa mọ́.
That's all right, okay. Ṣẹ̀rí, ìyẹn ò dí àwa lọ́wọ́ pé káwa máa ṣiṣẹ́ wa. Àwa máa ṣe proper investigation. So bó bá ṣe jẹ́, a máa jẹ́ kẹ́ gbọ́. So we'll get back to you.
Ẹ wo, iṣẹ́ yín ni kẹ́ ṣe o. Iṣẹ́ yín ni kẹ́ ṣe torí ẹ̀yin ọlọ́pàá ẹ ti dé o. Iṣẹ́ yín ni kẹ́ ṣe o. Ẹ jọ̀ọ́. Èsì gidi dẹ̀ ni mo fẹ́ gbọ́. Owó yẹn gbọ́dọ̀ rí, owó yẹn ló ṣe kókó.
Ẹ farabalẹ̀, ẹ lè kọ́ wá ṣe wa. Ṣé gbọ́, we get back to you very soon.
It's all right. Ẹ̀yin lè máa lọ. Ṣé o fi pé tí o rò nǹkan tí mo ń rò ṣá?
Boss, ṣé àwọn woman, they look suspicious. I think there's something behind this money.
Well, don't worry. Ìyẹn ò dí àwa lọ́wọ́. Àwa máa ṣiṣẹ́ wa. Ṣé ẹ gbọ́ pé àwọn olè tó lọ rob àwọn girls kan recently? Ẹ gbọ́. Fine. Ṣé ẹ dẹ̀ mọ̀ wípé owó tí wọ́n gbà lọ́wọ́ wọn yẹn, owó Senator Lálẹ́kan ni? Which means owó ìjọba. Ẹ jọ̀ọ́, kí ni iṣẹ́ tẹ̀ ń ṣe lórí ẹ̀?
Ma, àwọn náà ti ń ṣàwọn ìgbésẹ̀ kankan and a ti ń gbìyànjú láti ọ̀dọ̀ tiwa. A lè fi ń dá yín lójú pé nísìnyí tẹ́ jẹ́ ká mọ̀ pé owó ìjọba ni, àwa gan a máa put more effort and Make sure pé gbogbo ẹ̀ A máa get àwọn ladies yẹn.
You have to. Keep trying. You better keep trying because kò ń ṣe gbogbo ìgbà ni àwọn armed robber ni wọ́n máa lọ scot free.
What then surprise mi jù ni pé àwọn government officials nìkan làwọn people yìí attack, and I don't even know why.
And that is the more reason why you need to get them. You just have to nail them down.
We promise to do our best.
Ma, ẹ má worry.
You better do. Tabari wọn la máa mọ wá yẹn.
Ẹ má worry. We'll do our best.
You better
Promise you.
We'll do our Okay, ma.
You better do. Ìyá ẹ̀ ó ń ṣì èrè. Ṣé wèrè ni ẹni? Yọ wèrè tó lọ sójú. Alpha olórí burúkú ó má ní kó ìṣòwò ńlẹ̀ mà ní. Ìwọ ìyá ẹ̀.
Kò sówó báwo.
Ṣẹ́ẹ̀kì nìyá ẹ̀ fẹ́ gbà mí. Lórí ìta tí ó mọ̀ ọ̀yàn rí ló fẹ́ gbà ṣe. Then níbo làwọn girls náà wà? Where are they? Àwọn dà?
Actually, torí ẹ̀ sí around lánàá ní àbá ti arrest wọn. I need permission ni.
Waiting for my permission to arrest them. Kí ni nǹkan tẹ́ ẹ̀ sọ lẹ́nu torí pé mi ò sí lọ́fíìsì? Why are you waiting for my permission, for crying out loud? You see, òun nìyí sìn, níbo làwọn girls wà? Báwo lè fẹ́ rí wọn? Níbo lè mọ̀ tẹ́tí fẹ́ mú wọn báyìí?
Ọ̀gá, ẹ ṣe sùúrù. Ẹ ní láti dára yín láàmú rárá. Because àwọn pípítà ìwò yìí, mo mọ ibi tí wọ́n wà. Mo mọ ilé tí wọ́n wà báyìí báyìí. So a kò ní go ahead yìí nìkan tó take any further step.
Good. I'm liking that. Now, I want to see them in my office right now. With immediate effect, go and arrest them.
Òótọ́ wọn ló fẹ́ jèrè ọmọ. Èpè kọ́ ohun tó bá ṣe ló gbà o.
I have another job for us.
You have another job for us.
Unbelievable. Girl, are you serious at all? Ìwọ níṣẹ́ fún wa.
Ẹ filẹ̀, Sarah mo wà pẹ̀lú ẹ̀já rẹ.
Ọ̀dọ̀ mọ́ sí mi mo fẹ́ ká lọ. Yeah. Mo fẹ́ ká lọ gba ẹ̀tọ́ mi fún mi lọ́wọ́ stepfather mi.
Wait, wait, wait. O mọ̀ pé o ti kọ́kọ́ sọ nǹkan kan tẹ́lẹ̀, mo rò bí o ṣe mistake. But this one wey you come dey talk now, me no understand o. Your stepfather.
Yeah. Yeah. I will keep you posted.
Hey, what's going on here?
Na so dem dey ask person o.
Ah, this girl. Girl ti ya wèrè o. Gan. Abẹ́rẹ́ bóyá fẹ́ dájú jù wá lọ.
Tí wàá ní nǹkan tó rí. Kò ní sọ pé kára sọ́dọ̀ stepfather òun náà.
You no just dey think at all. I'm rubber oshi.
Bá gbójú sókè, máa palẹ̀ ayé yín rẹ́.
Listen to me, babe. Eh? Today, na today. Tí o bá sọ nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wá rọwọ́, reason tó fi pa stepfather tó o bá sọ fún wa, wò ní wò, blood go roll, people go die. Ṣebí you sabi kill me, I go kill all of us for inside this room. Ṣé you dey mad ni? Abi you no get head wey you dey think ni? Eh?
Tó bá ti jẹ́ lùmíì ní àti ẹ̀sìn gbọ́n ọkọ̀ mọ́ sí ẹ̀, kí ló rí gangan gangan náà? Kí ló fẹ́ gbà bẹ̀? Ó dẹ̀ mú ìbọn, ó dẹ̀ pa ọkọ̀ mọ́ sí ẹ̀, kò dá náà.
Yes, I know say she no go talk. Kò ní sọ̀rọ̀. Ah! Irú eléyìí kò yẹ kó máa gbé láàárín àwùjọ èèyàn. Ẹranko játijàti ni girl yìí. Kí ló dé? Ó dẹ̀ wá sọ ẹ̀jẹ̀ èèyàn, ó dẹ̀ wá sọ di wáìnì, ó dẹ̀ bẹ̀ sí ní mú. Ah! I fear you.
Shouldn't be. For now, gbogbo àwọn operations wa, a máa ní láti hàn lóde. Àwọn ìbọn yìí, a máa dá padà síta tí ń gbà wá.
See me as I dey like this, as an individual, eh? Mo fara mọ́. I dey build house for my mama for village. I no go fit let you Eh, come use your bad soap wash me for body. Make we stop am. These guns, let's return them. Ṣé ti gbọ́? Kí atẹ́gùn kó fẹ́ kó fẹ́ sí gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ yìí. Make God help us. Let rain wash all the blood wey our madam don pour for floor. Abi wetin happen?
Yeah, same here. Èmi gan hotel mi, gbogbo àwọn tó ń bá mi ṣiṣẹ́ mẹ́lọ̀ tí ń pè mí láti jọjẹ́ pé kí n máa bọ̀, kí n máa bọ̀, kí n máa bọ̀. Káàkiri ẹ̀ fi full stop sí, ó ti tó. Máa lọ jókòó sí hotel mi.
Ah, ẹ̀yin ladies, kí ló dé tẹ̀ ń judge báyìí? Ṣé ó wù èmi náà pé kí n máa pààyàn ní àbí kí n máa mú ẹ̀jẹ̀ èèyàn? Ẹ lè understand. Tí ò bá nídìí, obìnrin ò jẹ́ kú mólú.
Sarah, níbo ló ti ń bọ̀ dùn burúkú yìí?
Ẹ wò mọ́mì, ìyàwó dádì ló lé mi kúrò nílé o. Mo dẹ̀ ti bẹ̀ wọ́n títí títí. Dádì láti jẹ́ kó máa yé mi pé ilé ìyá ọmọ ọlọ́mọ máa ń gbé.
Ah, pé kó máa bọ̀ lọ́dọ̀ mi.
Nǹkan tó sọ fún mi nìyẹn ni mo ṣe ń bọ̀ ń bí.
Bí báwo ló ṣe máa ní kó máa bọ̀ lọ́dọ̀ mi?
Wo, ṣé ìwọ ti tẹ́ bẹ́ẹ̀dì yẹn? O sure? Okay. O ti clear yàrá ẹ̀ àbí? Okay, no problem.
Ah, ó ga ọ́, ẹ dáàdì nífẹ̀ẹ́ ẹ tiẹ̀ dá sọ̀rọ̀ wa.
Ah, kí ni o fẹ́ kí n sọ sí? At least ohun yàrá tó wà nínú bíbà yìí. Ìwọ ti mú kan, èmi ti mú kan. Òun dẹ̀ ti ní kan tó ń sùn sí mi wàá lè sọ ọ́ tó wá jẹ́ pé toilet o lè gba bẹ́ẹ̀dì kékeré kan kò gbé síbẹ̀ fún. Tó bá dẹ̀ yẹ pé bẹ́ẹ̀ yẹn ò pí ẹ̀, àyè ní ẹnu kitchen. Kó ṣáà má ti kọlu gas, kó má ti da nǹkan tó wà ń bẹ̀rù. Ó free.
Tó kò bá jìnnà, ilé òkè kò. Sórí ọ̀dọ̀ bàbá ẹ̀ yẹn, òun náà ló máa padà sí.
Ah, mọ́mì.
Déńdélẹ̀. Wo Sarah, ọ̀dọ̀ bàbá yẹn náà ló máa padà sí. Ọ̀rọ̀ ẹ̀gán ti sú mi, ó ṣe máa fi bùkátà àti ẹ̀kọ́ mi lọ́rùn. Ṣé kò lè tó ẹni wọ́n ṣàlàkọ́ bí ẹ̀?
Mọ́mì ẹ jọ̀ọ́, kò síbi tí mo fẹ́ lọ. Mọ́mì ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi.
Wo Sarah, ọ̀nà ni mo fi bẹ̀, obìnrin nìwọ náà. Ìwọ náà ṣàwọ́ orí mi báyìí.
Mọ́mì, oúnjẹ tá a fẹ́ dáná kọ.
Ah, sóúnjẹ yẹn ò tí jìnnà ni.
Sarah, padà lọ dìde, padà lọ bá bàbá ẹ̀. Yóò dúró ìlú òní yẹ kó gbé àná.
Mummy, ìyẹn tó ń ṣe báyìí náà dá mi lóhùn.
Mọ́mì.
Ah, kí ló tó ń wò mí? Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ?
Ẹ̀dẹ̀ ẹ jọ̀ọ́ ẹ bá mi bẹ̀ mọ́mì mi. Kò síbi tí mo fẹ́ lọ.
Kí ló tó ń ṣe báyìí náà? Mo ti fún ẹ ní gbogbo option tó wà nílẹ̀. Tó wáyé pé bẹ́ẹ̀ ni mi ò lè, nǹkan tẹ́mi ò kàn fẹ́ ni pé kí n máa gbàlejò. Àmọ́ àlejò tá a máa gbà tó máa kó bá yàn. Wo
Ẹni yóò bẹ́ẹ̀ ní tọ́, ẹni yóò bẹ́ẹ̀ níbí, ẹni yóò bẹ́ẹ̀ ní
bá ń padà kò ní tó bá rí tán.
Mo ní mo fẹ́ lọ.
pé kì í dákú.
Ṣé mo tún máa lọ sùn máa mọ́ báyìí?
Ara mi ṣe ń rí ẹwọ ọmọ tí kò lẹ́nìkan. Irú wọn ní ọmọ lásán, irú wọn ní ṣan tí ò dáa ṣe ń ra
Kí ni mo ṣe? Wọ́n ní mi ní síbẹ̀.
Dúró bá dúró bá dúró bá dúró bá dúró bá.
irun.
Ló ṣe tó wo rí jẹ́ nǹkan kan fún ẹ. Ààrẹ tí ò balẹ̀ ó máa balẹ̀ sí i. Kí ló ṣe tó kàn ń gbọ́ bí eré tó béèrè báyìí?
Mi ní sísí bẹ́ẹ̀
Ó ní sísì bòmọ́. Wá èyí tó ti sùn ẹ́ kọ́ ò ní fáà lówó ẹ̀ rí.
Tó ń jẹ mọ́ ni.
máa fún yín lówó tó bá dọ̀lẹ́.
Ọlábó.
Ọmọ ayé ọmọ kan tó wá fún ìjọba wọn náà ní tàbá ní ká tún wò náà. Ẹ ká sọ́dọ̀ làrí báwo.
Ọmọ ayé gbàgbé wo ni ọ̀la báwo? Kò sówó lọ́wọ́ ẹ̀ lẹ́yìn àbí. Èyí tó wà lẹ́yìn kan.
Ẹ
Jẹ́ ká tú gbogbo ẹ̀.
Ìyẹn náà tún wà.
ẹ wò méjì ní mí o.
Bẹ́ẹ̀ni Atlantic.
Ẹ jọ̀ọ́ ẹ má ṣe bẹ́ẹ̀.
And then, kí lójú òrìrí? Kí ló wá tí ì rí? Tó bá tún wá gbọ́ tèmi ńkọ́?
Òbí bá kóra wọn, ó màmá kó bọ́mọ màmá ní. Tóbi ọ̀la ọmọ màmá ní. Ẹ ò tọ́jú ọmọ, ẹ kọ̀ mọ́ sílẹ̀ òun ẹ̀yìn gan lọ dájú òbí o.
Pẹ̀lú mi.
Àǹtí, báwo wà ní ara ọmọ yín báyìí?
Ah, wo
Bákan náà màá ní kó máa sí yàtọ̀.
Àwọn náà kó fún lálàáfíà.
Àmì ó tiẹ̀ wá ti sú mi báyìí. In fact, bó ṣe rí mi tí mo tún lọ ìbáyìí yìí sìn, 5,000 pé lọ́ní pé kí n lọ wá wá.
5,000. Owó náà kéré, kọ́nà má kọ̀ fowó wọn yàn ní ó kéré.
Ó dẹ̀ jọ torí ọlọ́mú fọlọ́run bẹ̀. Ó dẹ̀ ṣe just one favour, ó dẹ̀ ṣe fún mi. Kò ó dẹ̀ yá mi ní ₦5,000.
Àǹtí, kò sówó lọ́wọ́ mi báyìí o. Owó tó wà lọ́wọ́ mi mo fẹ́ fi dájọ́.
Má ṣe èmi èèyàn là ń sọ̀rọ̀ nípa yìí, èmi èèyàn, èmi èèyàn, èmi èèyàn, ó dẹ̀ jọ torí Ọlọ́run.
Àǹtí, mo ti kó àjọ tó báyìí, mi ò tí kò sí odò, ó sì dà, mo ti kó àjọ.
Má ṣe bẹ́ẹ̀ fún mi, ó dẹ̀ jọ Ọlọ́run mo fi bẹ̀ ẹ́. Èmi ni à ń sọ̀rọ̀ nípa yìí, ó dẹ̀ jọ fọlọ́run bẹ̀ ẹ́.
Ó máa fún yín rí mi, má bínú.
Ọlọ́run, mo ti wá fẹ́ lọ báyìí. Ọ̀túnba, ewo mi ẹ̀yẹ kọ́ ló ń ṣe mí báyìí. Ọmọ mi ló ń ṣe mí. Ẹ pìtì mi náà, ẹ̀mí èèyàn lásọ̀rọ̀ ń pa èyí.
Ẹ tí ọmọ ẹ ló ń sọ̀rọ̀ nípa ẹ. Báwo ló ṣe papọ̀ mọ́ra wọn? Mo ní kó wá bá mi ṣeré. Ìyẹn ò ní mínì náà, ọmọ ẹ máa wà òkè náà. So tínú tèmi ò bá dùn, èmi máa múnú wọ̀ dùn. Àwọn fọ́ nìgan o. So o lè bá mi ṣeré báyìí.
Ọ̀nà ìbú, gbogbo àti bá ti bá wáìpù wá sọ́dọ̀ yín ẹ̀ kì í ṣe fún mi. Ó dà náà. Bó tiẹ̀ jẹ́ tọmọ ẹyọ kan ṣoṣo, tọmọ ẹyọ kan ṣoṣo yìí kẹ́tì ẹ̀ ṣe fún mi. Ẹ má jẹ́ kí n fojú sunkún ọmọ yìí. Ẹ help me. Ẹ help me, honorable.
Ok, ìyẹn náà nice.
Má ṣe bẹ́ẹ̀ yẹn.
Má worry, má worry. Mo ti understand ẹ. Mo ti understand ẹ. Yeah. Hello, manager. Yeah, Honorable Ajibike ló ń sọ̀rọ̀. Jọ̀ọ́ bá mi arrange ọmọ olóṣó bóyá méjì ọ̀ ẹ̀yọ̀ kan tí mo kàn lè fún níbi 50,000, 100,000 just for 10 or 15 minutes. Yeah, mo fẹ́ kàn wá ṣe bẹbẹ fún mi. 20 minutes ò pẹ́ jù, kò pẹ́ jù. Jọ̀ọ́ sáà má jẹ́ kó ju 20 minutes yẹn lọ jọ̀ọ́. Because bàbá ti wọ̀ ní action báyìí. Yeah, ó ṣe gan. Yeah, ó ṣe. Yeah. Ìmọ̀ irú picture wo lọmọ yìí tún send sí mi báyìí ọdún mi báyìí?
Honorable. Honorable.
Yeah, hello G. Alias Olóòtú Motors. Oníbàjẹ́. Ok, ẹ ti rí message yẹn. Ẹ jọ̀ọ́ ẹ bá mi heart fast lórí ẹ̀. Ẹ ọmọ olóṣòwò mi kan ló fẹ́ ṣe birthday ní next week. Yeah, mo wá fẹ́ surprise ọmọ ẹ máa ń ṣeré fún mi kárakára gan. So Lexus three, no, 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 Lexus 350, 350, 350, ẹ jọ̀ọ́. Ó níbi silver colour lòun like. Hello? No, no, kí ló dé, kí ló dé? Ẹ má jẹ́ kó ju bíi 6.5 lọ, 7 million yẹn pọ̀ jù. Ẹ ṣáà rí pé ó clean dáadáa, kẹ́dẹ̀ rí pé full option ló bá dé. Yeah, mo ti trust yín náà, Olótù Motors, mo trust yín, mo trust yín. Ok, ẹ ṣé gan. Yeah.
Honorable. Mo ti gbọ́ nǹkan tẹ́ sọ, mo ti ready.
Àwọn ti ready. Ah, but owó ti late. Ó wà bíbá tí mo ṣe pé manager pé kó bá mi arrange ọmọ bíi méjì tí mo kàn máa fún níbi 150,000. Bákan náà jọ ní gbogbo yín, ó ti understand. But ṣó ti ready?
Mo ti ṣetán.
Kò tí ì late jọ yà tán tán tán, jẹ́ kí n tiẹ̀ wo nǹkan tó wà lẹ́yìn.
Kẹ́yìn sí mi.
Ó ní láti kẹ̀yìn sí mi. Àwọn òmò pé ní olórin tèmi gbádùn jù Sanity Adésọ̀kan ni. Sanity ò dẹ̀ kí gbà wájú wọlé, ẹ̀yìn ló máa ń gbà all the time. Lóòótọ́ ibi tóun gbà wọlé ló gbà jáde, pọ̀ tèmi ò ní gbàbẹ̀ jáde. Ah, ọmọ ìgbà tí mo gbé sẹ́yìn ló kọjá sí ẹlẹ́yìn. Àbí kẹsẹ̀ àti kẹsẹ̀ yẹn látẹ̀yìn tí mo tó lọ sórí sẹ́yìn.
Honorable.
Yeah.
Báwo lọ̀rọ̀ owó tí mo bá yín sọ nípa tọmọ mi yẹn?
Ọ̀rọ̀ owó yẹn àbí? Actually, èmi náà ti ń ronú nípa ìbáyé ṣe tán nísìnyí. But nǹkan kan happen sí mi of recent tí mi ò dẹ̀ really get the message yẹn dáadáa. ATM bíi márùn-ún, mẹ́fà, méje, mẹ́jọ wọ́n lọ́wọ́ gbowó lẹ́nu ẹ̀. Ó dẹ̀ ń reject ATM card mi. Owó dẹ̀ wà lákàntì.
Honorable.
Yeah.
Ara ọmọ mi ò yá, like seriously, mo fẹ́ gbé lọ sí hospital.
Tó kan tí mo sọ yẹn ò get message yẹn. Wọ́n ní bóyá ojú ATM kìíní yẹn, bóyá ojú ẹ̀ ti ní problem pé and ìyẹn tiẹ̀ kọ́ ní issue náà, ìyẹn kọ́ ní issue. Ẹ̀ báǹkì wo gan ni wọ́n ń lò? Jẹ́ kí n ṣe transfer fún ẹ.
Jí.
Jí kìíní. Mẹ́n, irú àwọn báǹkì wo lẹ́yìn máa ń lò yẹn náà? Ah, wọ́n ti níbi téèyàn bá rí iná dé ló máa sọ̀rọ̀ mọ́ o, mẹ́n. Ok, ok. Fún mi ní account number Savannah.
Mi ò ń lo báǹkì Savannah, mi ò ní yẹn o.
Òkì ló ní àkáǹtì Savannah Bank?
Mi ò ní, honourable.
Yẹn máa difficult díẹ̀. Ok, fún mi ní ti Ecuador Ovation Bank. Kí n ṣe transfer fún ẹ.
Gbogbo àwọn báǹkì tẹ̀ dárúkọ ẹ̀, wọ́n exist mọ́.
Wọ́n ṣe kí ni?
Wọ́n exist.
Má sọ bẹ́ẹ̀ mọ́, má jẹ́ kí inú bí mi. Wà á ní wo ò dí pẹ̀lú wọn. At least owó tí mo ní ní Savannah Bank, roughly 200 million, ìyẹn kan wà ń bẹ̀, mi ò tiẹ̀ fọwọ́ kàn. Kò wá rí Ecuador Encomium Bank, man. Good. Ok, ọmọ nǹkan tá a máa ṣe, tó bá ti ń lọ nísìnyí, bóyá kó o béèrè lọ́wọ́ àwọn tẹ́ jọ wà ládùúgbò, ẹni tó bá ní Savannah bóyá ọ Encomium Bank, gbélé kó fi gbé ọ̀kadà, bóyá ọ̀dọ̀ tó lọ́dọ̀ máa fi wọ̀. You understand? So tẹ́ bá ti send kinní yẹn, màá mọ bí mo ṣe máa transfer owó fún ẹ. Owó yẹn máa pọ̀ díẹ̀, ó ti yé. Ẹ ra àwọn foodstuff sílé yín bẹ́ẹ̀ náà kẹrin náà.
Nígbà tí wọ́n mọ̀ pọ̀ mọ́ òní gbẹ̀yìn mi, kí ló fún mi?
Ẹ má sunkún mọ́.
Ẹ fi mí lẹ̀, má dárò fún mi.
Ẹ wò, ẹ wò bí ẹ má ṣe ra yín léṣe, ẹ má ṣe ra yín léṣe. Ṣé rí ìkíní kan, ọmọ tèèyàn báyìí, ọmọ tèèyàn tó máa sìyàn láyé kó kí ń kú, kò dẹ̀ sí bí nǹkan ṣe máa jábọ́ báyìí tọ́lọ́run ò ní mọ̀ sí. Ẹjọ́ torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ mọ́kàn ẹ ní sùúrù.
Pàtó ọmọ ẹ fi mí lẹ̀. Pàtó ọmọ pọ̀ òní fún mi lọ́sùn máa fi tọmọ, kí ló fún mi fún? Gbogbo àwọn tí mo bọ́ náà ṣàdéhùn pé mi ní ṣe láyé mi, mo wá padà ṣe torí ọmọ yìí, ó wá tún padà kú mọ́ mi lọ́wọ́.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má ṣe ra yín léṣe. Ẹni tó bá ní kò dùn mí, kó náà mọ̀mọ́ sí ẹ kó lọ pa.
Lọ́wọ́ tí mo ti rò pé òun ló máa gbẹ̀yìn mi.
Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Na Odukwa, in fact, you people, na problem e plenty well well.
But what you saying?
But still on the matter, my people, no be so na, no be so. Person wey dey talk say na my papa farm big pass, if e reach another person own, e go fall na, e go pieces. Make una take am easy, abeg. No be so life, ah, life never never end na. So why you just want to kill everybody? Look, gẹ́gẹ́ bí nǹkan tí mo ṣe sọ tẹ́lẹ̀, kí Ọlọ́run kó bá wa rọ òjò àánú, kó fi fọ gbogbo ẹ̀jẹ̀ tí àwọn àǹtí tó ti dà sílẹ̀, because gbogbo nǹkan yìí kò pay. Ẹ dá gbogbo ìbọn padà, return all the gun, make we rest. Abeg.
Abeg, call the person, make dem come.
Call am, call am, make dem come pack all this thing. I no wan wahala for my life.
Una go eat.
Before you go shoot.
Una go eat.
I go eat. Abeg, call that person, no kill me o, abeg.
Mi ò wọ́n gbẹ́jẹ̀ lẹ́jẹ̀ ṣe, òun gbẹ̀jẹ̀ lára àwọn òṣèré.
Stop there! Move. You are under arrest. Anything you say will be used against you in court of law. Now, move it.
Ọ̀gá, a ti prepare all necessary documents láti charge wọn sí court. We should be taking them to court by Monday. Bẹ́ẹ̀ tó wá láwọn ọ̀rọ̀ kan tó ń sọ, torí ẹ̀ mo ṣe ní mo fẹ́ mú wá báyìí kó wá sọ lójú yín kẹ́ gbọ́.
Yeah, that's okay. Sori bí àwọn press yẹn bọ́n ṣe ń troop in and out yẹn, mo enjoy rárá. It's not funny.
Ọ̀gá, wọ́n ní wọ́n fẹ́ rí yín. Ṣé fà tẹ́ǹtì wọn ni?
Mo ní pé mi ò fẹ́ rí àwọn èèyàn pé bọ́n ṣe ń wọlé yẹn. Meanwhile, ṣe bí mo tẹ̀ sọ fún ẹ̀yin pé ní special duty, what are you still doing here?
Sorry, sorry.
Ń gbọ́, kí ló dé wọ́n ní pé o fẹ́ rí mi?
Ọ̀gá ọlọ́pàá, mo fẹ́ kẹ́ ṣe help kan fún mi. Mo fẹ́ rí àwọn parents mi kẹ́ tó gbé wa lọ ilé ẹjọ́.
Nǹkan tó ṣàǹtẹnumọ́ nìyẹn ṣá.
You arrange for that, ẹ bèrè address kẹ̀dẹ̀. Oya tí
Okay, ma.
Ẹ ò bọ̀dá mi, mo sọ fún yín pé olè làwọn ladies yẹn ń jà, but ẹ believe me. Fún ara mi, mo wò ó nínú news lẹ́nìí ipò wọn ti mú wọn. Even I was shocked nígbà tí mo rí àwọ̀ yín tó wá ń kọ̀ fún wọn báyìí nínú news yẹn, tó mú wọn pẹ̀lú àwọn ladies yẹn.
Ọ̀dẹ̀ ni ẹ. Shut up, my friend, shut up.
Ó ní láti shut ọmọ yẹn up, man. Ó tó ló ń sọ náà. Ṣé mo báwo náà sọ tẹ́lẹ̀? Ṣé bí wọ́n pariwo trust wọn, trust wọn, sójú ẹ̀ náà ti wá rí fúnra rẹ̀ báyìí.
But even at that, ìwọ̀nba lọmọ kékeré máa ń lẹ́nu ọ̀rọ̀ mọ́ níwájú àgbàlagbà. Now get out. Lọ ṣe wọ lọ́wọ́ nǹkan ṣe. Get busy, go get busy.
But nevertheless, mo ti sọ fún ẹ ní kíni náà, mo ti bá ẹ sọ̀rọ̀ tẹ́lẹ̀ náà.
How would I have known now? Láìjọ́ tí mo ti mọ àwọn ọmọdé, wọ́n níṣẹ́ tó ń ṣe. Ok, wọ́n sọ fún mi pé àwọn níṣẹ́ táwọn ń ṣe. Èyí tù mí nínú gan, kò ń ṣe ẹ̀kan mo ti lọ drop ẹ̀ tó máa sọ pé òun lọ bí iṣẹ́. Wọ́n sẹ́rí àyẹ̀ ń sìn tó ní òun wáṣẹ́ tí mo gba CV lọ́wọ́ ẹ̀ tí mo bá wáṣẹ́, báwo ni ṣé wọ́n mọ̀ pé wọ́n ń ṣe nǹkan mi?
Ẹ but fine. Nígbà lẹ́yìn ìgbà tó tún wá bá wá ṣe, ṣó ti wá lọ síṣẹ́ náà?
No, kò lọ, ó sọ pé òun ló ní better offer.
Ibi tó yẹ kí wọn náà ti fura sí wọn nìyẹn.
Ah, ọmọ, wọ́n ti play me so, ah, ah, God.
Sori, èmi personally ni mo lead àwọn squad tí wọ́n arrest àwọn people yẹn. Tó bá rí ìbọn tí a bá lọ́wọ́ wọn, àwọn ìbọn tí mi ò expect mo lè bá ròbọn yẹn lọ́wọ́ wọn. Can you imagine? Àwọn ọmọ yẹn burú mẹ́.
Wo èyí tí mo ro kọ ló ń ro. Ah, báwo ni màá ṣe báyọ̀ gbé fúngbà pípẹ́ bẹ́yẹn tí mi àti yẹn jọ wà tí mo mọ láì ṣe pé mo gọ̀. Kí wàá ní faith wọn sàn báyìí?
Oh, anyway, sórí ti ọ̀rọ̀ tíjọba yẹn, first of all, wọ́n máa charge wọn fún murder case and later on wọ́n tún máa charge wọn fún robbery. Ọ̀rọ̀ tí wàá rí báyìí.
This is crazy. This is absurd.
Sarah, àwọn parent ẹ tó sọ pé ó fẹ́ rí ni àwọn ni.
Ọ̀pọ̀lọpọ̀ àìṣe kan. Oore ńlá lẹ ṣe fún mi o.
Sarah, wo bí tó bá lé ayé ara ẹ̀ dé báyìí. Mo wẹ̀ ẹ́ nínú ìwé ìròyìn báyìí, ojú gbá mi sí pé sọ́mọ tí mo gbé fóṣù mẹ́sàn-án lélẹ́yìí. Sarah.
Ẹ dákẹ́, ta lọmọ yín? Èmi ọmọ yín? No, ẹ dẹ̀ lè sọ fún mi pé èmi ọmọ yín. Ah, ìwọ ìyá òṣì, ìwọ kọ́ ló bí mi. Ṣé wọ́n treat mi bí pé wọ́n ló bí mi? Ó ṣe mí bí ipò orí mi lẹ̀lẹ̀, bí ipò orí mi ní kọ́tà, ìwọ ọ̀dájú ìyá yìí, ìwọ ìyá rádaràda yìí, ṣe bó ti lọ́kọ, ó dẹ̀ ti bímọ. Ṣùgbọ́n èmi wá fi ń dẹ́ lójú pé àwọn ọmọ tó bí yẹn ò ní jèrè wọn. Ẹ̀yin ìka èèyàn yìí àti bàbá òṣì yìí náà tó lóun bàbá mi. Èmi mọ̀ pé mi máa kú o, ṣùgbọ́n ẹ̀yin gangan òkú mi ló máa rán yín lọ sọ́run. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Irọ́ ló fi ẹ pa ló fi kọjá sọ̀rọ̀. Èmi bá sinmi, màá dẹ̀ jèrè àwọn ọmọ mi. Mi ò lè sọ yẹ́ ẹ tó jókòó yìí o. Bóyá òun máa jèrè àwọn ọmọ ẹ̀, ìyẹn ni mi ò lè sọ. Oh yes. Oh yes.
Èmi ṣe máa jèrè ọmọ lágbára Ọlọ́run, òun kò mọ máa jèrè ẹ̀. Ṣé ní pé ọmọkùnrin yóò wà responsible? Ó wà responsible látara lálẹ́ rí, nǹkan tí mo fi kọ́ lẹ́nu yẹn.
Gbogbo ẹnu ẹ sọ̀hún. Ṣé ìgbà tí máa pàdé ẹ, tèmi pẹ̀lú ẹ kọlura wa, ṣé irú ọmọ tí mo ní kó fún mi ni? Ṣé irú ọmọ tí mo ò ní product tó dáa? Sọmọ lélẹ́yìí kò sí product tó dáa pàápàá bó ti wù kó kéré mọ́, kò sí lára ẹ rárá. Ò ní product lára, ò ní rárá. Nígbà tí wọ́n ṣàgbèrè lọ bí orí tán sọ́ngi, ṣé bí ọ̀dọ̀ mi lọmọdé yìí wà tí mò ń tọ́jú ẹ̀ dáadáa, ìgbà tí mo tarí ẹ̀ sọ́dọ̀ ẹ̀, ṣé bóun ní ilé ayé ẹ̀ jí báyìí?
Èmi ṣe máa jèrè wọn, máa jèrè wọn.
Ọmọ ẹ̀mí mi ò ní jèrè ti tèmi wo iye ẹ̀ ní kò kọjú sí o.
Ṣebí ìwà ìka yín lẹ ṣe sìn mí débi tí mo dé yìí. Èmi ti gba tèmi o. Ṣùgbọ́n ẹ jẹ́ n wá sọ fún yín ẹ̀yin méjèèjì, gbogbo ọmọ tẹbí kò sí èyí tó máa sin yín nínú wọn. Òkú yín máa ráre ni, ẹ̀yin olòṣì èèyàn dájú òbí yìí. Ẹ wọ́ ọ̀gá ọlọ́pàá, ẹ jẹ́ kó máa mú mi lọ kó lọ pa mí.
Oya, you take her away.
Some.
Sarah.
Ó mà ṣe o.
Ẹ wo bí ẹni sùúrù.
Èmi ò ṣọjọ́ ẹkún ẹ̀.
Ewu ògo ló pa kí lè méjì tọ́wọ́ tó wà léyìí.
Ṣíṣe kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i. Èmi ò ní ìdájọ́ kankan tí mo fẹ́ dájọ́ báyìí. Nǹkan kan tí mo kàn máa sọ fún yín ni pé tó bá di ọ̀túnla, ẹ wá pàdé ọmọ yín ní court. Adájọ́ ló lè ṣèdájọ́ bóyá nǹkan bá máa fẹ́ ó kú ìyẹn àti wọn ní court.
Yéé náà mi o, má fọwọ́ ẹ̀kàn mi mọ́ o. Ẹ sọ fún ọlọ́pàá tẹ́ ẹ bá fẹ́ ká dàbí irú, má fọwọ́ kàn mí mọ́.
Ẹ nílé ìdábírú sà. Kí ló dé mo bá yín sẹ̀lẹ̀ yìí? Ẹ ní kí máa lọ jọ.
Ọwọ́
Ó ṣe máa ń ṣe lẹ́rí yẹn.
Báyìí láàárọ̀.
ọ̀tẹ̀ wọ́n á ná èmi nì.
Ọmọ tí kò lẹ́nìkan, irú wọn ní ọmọ lásán, irú wọn ní ṣan tí ó dáa ṣe ń ra irun. Òbí bá kóra wọn.
Bá kọ́ra wọn bọ́mọ màmá ni. Òun kò bọ́mọ ní ọ̀la ọmọ màmá ni. Ẹ ò tọ́jú ọmọ ẹ kọ̀ mọ́ sílẹ̀ òun ẹ̀yìn mọ́ lọ́dájú òbí o. Ẹni tọ́ ọmọ ní jèrè ọmọ, ẹni tọ́ ọmọ òun ló máa mọ ohun ọba ṣe sílẹ̀ lẹ́ni o. Lóhùn là ó dé bá lọ́la ìgbẹ̀yìn rẹ̀ ọ́. Òbí bá kọ́ra wọn. Kó bọ́mọ ni. Kó bọ́mọ màmá ni. Kó bọ́mọ ni. Torí ọ̀la ọmọ torí ọ̀la ọmọ màmá ni. Ẹ ò tọ́jú ọmọ, ẹ kọ̀ mọ́ sílẹ̀. Ẹ má tán lọ dájú òbí o.